Facebook ló máa ní problem yẹn. Kí ni tí mo wá sọ débẹ̀? Ó wá ti tó àsìkò ká parí yánmọ́yánmọ́ yìí, ká padà sí bá a ṣe jọ ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú àlàáfíà. Ká padà sí bá a ṣe jọ ń bá bọ̀ pẹ̀lú condition mẹ́ta. Condition àkọ́kọ́, dákun, retract gbogbo ohun tó sọ ń pa mi. Ọba dẹ̀ ló retract ẹ̀, mo fi gbogbo ẹ̀ lẹ̀ fọlọ́, èmi ò jà mọ́. Ìkejì, kíní terrorist or no terrorist, lẹ́tà lẹ́kọ nígbà yẹn, kì í sórí internet. Bá mi pe lọ́ọ̀yà alálùbáríkà olóríire yẹn, kó bá mi jọ̀, kó bá mi tún lẹ́tà yẹn kọ padà pa àti resolve mistake ni. Jẹ́ kó wà ní record bí tẹ́ send ẹ̀ sí l'Àbújá àti Ìbàdàn pé kì í ṣe terrorist. Ẹ bá mi ṣe yẹn torí tọlọ́hun, ó ti tán lọ́kàn mi. Nígbà tí wọ́n mú arábìnrin yẹn lọ, omi lérò lójú mi pé, ah, Ọlọ́run, mi ò understand pé kíní yẹn lè dé level yìí. Ọlọ́run, omi lérò lójú mi, but glasses tí mo lò ọkọ̀ fà ojú mi, kò jẹ́ káwọn èèyàn ó mọ̀. Mi mọ̀ bí mo ṣe lè stop kíní yẹn mọ̀ pé yéè, bóun ṣe sọ pé òun wò mí pé àbó náà kọ́ ni, bẹ́ẹ̀ lèmi náà ń wò. Níjọ́ tí bàbá ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn tí wọ́n pè wá, ìdí tí ò jẹ́ kí n lọ nìyí. Èmi àtàwọn tá a ti parí ìjà lórí ọ̀rọ̀ ẹ má bú àwọn àfáà wa mọ́, àwọn tí wọ́n ti plan. Ẹ bá ẹ̀yin tẹ́ wọlé sórí íńtánẹ́ẹ̀tì, WhatsApp àti Facebook, ẹ bá mi share rẹ̀ lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, káwọn èèyàn ó lè wọlé padà. Àwọn tó jẹ́ pé ńgbà tá à ń bára wa jà, wọ́n plan káwọn ọlọ́pàá arrest mi, kán sì gbé mi lọ kóòtù, kí olúwo ó sì dèrò bòmíì. Àwọn èèyàn yìí náà tá a ti parí ìjà ní á wá wà lọ́dọ̀ bàbá ìmáàmù pẹ̀lú mọ̀pó lóríṣiríṣi. Ah, kí ni mo mọ̀ tí wọ́n tún plan níbẹ̀ téèyàn wá sọ pé àbá ìmáàmù pé kódà lóhùn ta ní mítìní dá àbá ìmáàmù lóhùn? Bet mo gbọ́dọ̀ rí i pé security mi pàtàkì sí mi ní ò jẹ́ kí n yọjú. Alẹ́ ọjọ́ yẹn mo sì padà dọ́dọ̀ bàbá ìmáàmù tí mo lọ ṣàlàyé fún ẹ pé àrùnkùn làmì tó yín rí ń fi o, n tó fà á nìyí o. Mo padà dọ́dọ̀ bàbá ìmáàmù níjọ́ yẹn. Àwọn condition yẹn àkọ́kọ́, bá mi kọ lẹ́tà padà, kémi náà ní copy lẹ́tà yẹn lọ́wọ́. Àjàmọ́ báyìí. Àwọn èèyàn ń pè mí, kò tọ́ra apology. Ẹ bá rí tí ń sọ wọ́nranwọ̀nran ni. Bọ́kùnrin bọ́kọ àtìyàwó bá jà, tàbí tọkùnrin àtobìnrin bá jà, ọkùnrin ni ó sọ pé "I'm sorry" lẹ́ẹ̀kan náà. Tí wọ́n bá ní ká kọ sójú board, ọkùnrin ó kọ lẹ́ẹ̀kan náà ni pé "I'm sorry." Tó bá jóbìnrin ni, obìnrin yóò sọ pé ẹ nígbà tó ṣe kíní kan, ẹ nígbà tó forí gbá, ẹ nígbà tó fẹsẹ̀ gbá, ẹ. At the end of the day, ó lè ṣe sorry, ó sì lè má ṣe sorry. Ẹ̀dá tá a dá máwọn obìnrin nìyẹn. Èmi náà dẹ́ gbà bẹ́ẹ̀ torí ẹni mo nífẹ̀ẹ́ púpọ̀ ni. Àmọ́ kó bá mi kọ lẹ́tà yẹn. Ọ̀rọ̀ owó tí mo sọ, mo fi Ọlọ́run búra, èmi àti ẹ mọ̀ pé bó ṣe rí nìyẹn. Arákùnrin yẹn ló argue pé owó yẹn, kinní kan, owó kan ṣe kinní kan, 8.5 ní, kì í ṣe 12.5. Àjọ conclude argument yẹn tí mo fi sọ, ok, tó bá jẹ́ pé 8.5 ló fẹ́ san, send ẹ̀. Ńgbà Ọlọ́run ṣe, voice message láàfin exchange gbogbo transaction yẹn. Kì í ṣe pa ayára wa lówó gan pàṣẹ. Ẹni tí ó tí wọn ò rí visa Hajj ṣe fún tí wọn ló late, èmi ti sanwó yẹn padà sẹ́ni yẹn. Mo mọ tí ń jẹ́ court. Ẹbẹ́ nìkan ló gbowó Hajj lọ́wọ́ mi látijọ́ yìí. Nígbà oṣù mi ni mi ò sábà débẹ̀ mọ́. Nígbà yẹn gba gbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù lọ́wọ́ mi tó dé level kan, tó nǹkan tó lọ pẹjọ́, ó ní mo dárúkọ òun lórí íńtánẹ́ẹ̀tì pé owó lòun jẹ́. Nígbà tí ẹ̀ dé level kan, lòun ò tiẹ̀ jẹ́ lówó mọ́, òun ti san gbogbo owó. Mo wá rí i pé kóòtù yẹn ó ń disturb gbèsè ayé mi gan. Mo mọ̀ mọ̀ pa gbogbo ẹ̀ tí bẹ́ẹ̀ ni pé èèyàn máa ń rìn kéèyàn sanwó nù kẹ́mi yọ sátìmọ́ bọ̀. Mo mọ̀ tí ń jẹ́ court cases, mo dẹ̀ máa ń wà careful pẹ̀lú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta náà ni pé bá mi dá owó yẹn padà, bá mi fún in tó tiẹ̀ wá fọ́nì ní ìyáálé arákùnrin yẹn tó ń wá sọ fún mi pé, ah, ń bò jẹ́ pẹ́yìn náà lẹ fi fún ọkọ wa, àbí kì í sẹ́yìn lẹ fi fún ọkọ wa ni? Ah, ebi tùrù yín náà fi ríra wọn. Ó jẹ́ ọkọ wa lówó nígbà tí kóòtù ní kàn sí àwọn nǹkan kan, kan ta àwọn nǹkan kan. Ọkọ wa ló wá wá owó jọ tó wá gbàálẹ̀ náà.
Kò dẹ̀ dá owó ọkọ wa padà. Ọkọ wa náà ò dẹ̀ lówó lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá rẹ̀ náà ní kẹ́ ẹ gba owó yín lọ́wọ́ ẹ̀, káwọ̀ wá yọ kúrò nù owó tó jẹ́ àwa. Ṣe rí i pé mo ti há lóòótọ́ sí ni, ebi sùn mí náà fi ríra wọn. Ẹ wá dúró nǹkan tí mo ti forí gbé lọ nítorí Ọlọ́run. Èyí ni majority ó mọ̀. Arábìnrin, mo ṣàforíjìn, àmọ́ lọ bá mi ṣe àwọn nǹkan wọ̀nyẹn. Irú tó ṣẹlẹ̀ ń kóòtù yẹn, àmọ́ míì tí ó tún ṣẹlẹ̀ ní next kínní, torí wọn àti bẹ̀rẹ̀ case yẹn gangan. Case tèmi gangan ò tí bẹ̀rẹ̀. Case méjì mo ní Kwara, mo ní kan ní Federal High Court ní Kwara lórí ọ̀rọ̀ yìí náà. Eléyìí tí magistrate lélẹ́yìí tá à ń ṣe lọ́wọ́ yìí o, ti Federal High Court ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tèmi náà sáré sọ̀tún ọ̀kan tó ń bẹ́ẹ̀ Ìbàdàn. Tí Ìbàdàn yẹn ni wọ́n bá wọn tọwọ́ bọ̀ tá a rí kókó ẹ̀ mọ́. Ọ wá justify reason tí mo fi lọ sí Ìlọrin. Kò síjà mọ́, àti dọ̀rẹ́, àti dalájọsọ. Èmi ni màá mọ̀ bí màá ṣe ṣètò ìgbésí ayé mi. Bẹ́ẹ̀ mo fi Ọlọ́run bẹ̀, owó yẹn ṣe pàtàkì. Mi ò forgive, má forgive gbogbo ẹ̀mí lè forgive owó yẹn, torí mo mọ tí mo fara gbá látara owó yẹn. Bákan náà, jẹ́ kí lọ́ọ̀yà alálùbáríkà yẹn kó bá mi kọ lẹ́tà sí DSS padà bá ti resolve ẹ̀, kán má bínú. Èmi náà keep ẹ̀ nítorí ọjọ́ mi. Ìkẹta, bọ́ ọ bá lè retract àwọn tó ti sọ, bọ́ ọ bá dẹ̀ retract ẹ̀, alhamdulillahi, ọwọ́ Ọlọ́run ní gbogbo ẹ̀ wà. Ọlọ́run ti bá mi proof ẹ̀ wípé mi ò kí ń ṣe gbogbo nǹkan yẹn. Tó tọkọ àtìyàwó gan bá ń jà nínú ilé, ṣé bá máa tíyàwó wa máa ń sọ sí wa? Kò sẹ́ni ìyàwó rẹ̀ ò kí ń bú ń jọ̀jà bá dé. Mo wà ń bi meeting kan ní ọjọ́ wo nìyẹn, a wà ń bi meeting, bàbá wa tẹ́ jẹ́ chairman PKF about Christian Wing, wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ mi. Wọ́n wá ń bi mí pé, "Aláàjì, kí ló dé tẹ̀ ń type látòní?" Mo níyàwó mi ní ajá kúrò nílé ni, ó ń bú mi, èmi náà sì ń bú padà. Bàbá ní, "Àá, ẹ mọ̀ ráyè mu tí n bá bu kò ní jẹ́ ìsinmi, yóò lérò pé òun ti kó jẹ́ ni." Sojú wọn náà la sì fi parí ẹ̀, tó fi send message, "Ọ̀dà, má bínú, my dear." Èmi náà níwọ̀ náà má bínú, ìyàwó mi. A sì send kiss síra wa. Gbogbo èbúta abúra wa ń ẹni ọba dá sí ní òforí kò ní ti ń jọkọ àtìyàwó nù.
Allah.
Ó pè mí lágbàáyé, èmi náà ní àgbà àgbà ọmọdé, èmi náà lọmọdé yà, ọmọdé ìsẹ́ ọlágbà àgbà bú, èmi náà lọmọdé bú, àjọ ń búra wa ni. Èmi dẹ̀ mọ̀ yí pé èébú obìnrin ni kì í ṣe téèyàn lè rely upon, but èébú yẹn bà ọ̀pọ̀ nǹkan jẹ́ mọ́ mi lọ́wọ́, ló fà á tí mo fi lọ court. Nítorí náà, mo dúpẹ́ lọ́wọ́ ìjọ Ittihadul Waizin, Yorùbá Land Council for Islamic Affairs, tí wọ́n gbé bàbá Ọlọ́run ló mẹ́rú ẹ̀ dìde, tó jẹ́ chairman Reconciliation Committee, pé gbogbo ọjà tó kù lẹ̀ Yorùbá, ẹja parí ẹ̀ lẹ́ẹ̀kan náà, kí gbogbo wa wà lálàáfíà padà. Ní bàbá Ọlọ́run ló mẹ́rú ẹ̀ fi lọ síbẹ̀ lénìí. Mo dẹ̀ wà impressed pẹ̀lú tó ṣẹlẹ̀ ńbẹ̀. Bàbá Ọlọ́run ló mẹ́rú ẹ̀, Ọlọ́run nípa náà làákàyè.
Àmín.
Àti gbogbo Ittihad látòkè délẹ̀, Ittihad Lagos State lábẹ́ Professor Paramọ́lẹ̀, tọ̀yọ́ State lábẹ́ Dr. Atẹ́rẹ́, ti Èkìtì State lábẹ́ Professor Aminu Lai, ti Ondo State lábẹ́ olólùfẹ́ mi Bàbá Lágbàjì Abdulrafin. Tá a bá ń pé Bàbá Lágbàjì Abdulrafin tòǹdó ni o, ọ̀kan lọ́mọ gbogbo Ondo, Bàbá Lágbàjì ìlú Ondo, Sheikh Abdulrafin, Ọlọ́run kò san yín lẹ́san dáadáa. Tàbẹ́kúta, Ogun State, Sheikh Alakiki. Ọmọ èwo ló tún kù? Ọ̀ṣun State lábẹ́ bàbá wa Ọlọ́run ló mẹ́rú ẹ̀ tí wọ́n lọ síbẹ̀ lẹ́nìí. Ìtaàdù ti pinnu pé á gbé gbogbo ìgbésẹ̀ bẹ̀tí gbogbo àwọn tí wọ́n ti bá mi sọ̀rọ̀. Ẹrú Ọlọ́run kan bá mi sọ̀rọ̀, ó jẹ́ni tó súnmọ́ bàbá wa láàfin tòní dáadáa. Òun kan sọ fún mi pé ẹ lọ dá kínní yìí nù ń kó dọ̀tí rẹ yín lára, ẹ lọ dànù. Ọ̀kan nú ẹni tí mo gbà pé ó fẹ́, mo gbà pé ń tẹ́nìyẹn sọ, kábíyèsí ló sọ, torí wọ́n sún mára tó pọ̀. Àtìgbà yẹn, ìjẹta yẹn lèmi náà ti decide pé enough is enough. Bàbá Aláàfin, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àṣẹ tẹ́ ẹ pa. Bàbá mi Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, bàbá mi Ọba Hamidu Ajíbádé, àwọn ni wọ́n pàṣẹ. Mo gbàgbọ́ pé bàbá wo Olúbàdàn ló pàṣẹ, mo tẹ̀lé ń tẹ́ wí. Bàbá mi Masud Akíntáyọ̀ ní Báṣọ̀run, bàbá tó fìdí mi kalẹ̀ sílùú Ìbàdàn nù. Bàbá mi Masud Akíntáyọ̀, bàbá chairman, mo dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run san yín lẹ́san dáadáa.
Àmín.
PDP leader wa lọ́yọ̀ State, Alhaji Ọlọ́pọ̀ Èèyàn, àwọn.
Àwọn náà ní táwọn fẹ́ ní kálàáfíà òjọba. Ọlọ́run san yín lẹ́san dáadáa.
Àmín.
Bàbá mi dáadáa, Justice Abbas, ah, wọ́n fi experience iṣẹ́ adájọ́, wọ́n fi bọ́ mi yó. Justice Abbas, Ọlọ́run ní padà lẹ́yìn ìgbà kan. Ààrẹ mùsùlùmí gbogbo lẹ́ Yorùbá, Alhaji wa Daoud Makanjuọlá, ntẹ́ ẹ ní kí n ṣe, mo ready láti ṣe. Bí ọba dẹ̀ sanwó mi, ebi dídàmàkì ń bẹ́ẹ̀ tí ó san. Níjọ́ bá ti ń parí ìjà náà láti máa tọwọ́ bá po dídàmàkì, yóò sì kówó mi jáde, torí mi ò gba owó mi o. Ààrẹ mùsùlùmí, ẹ máa múra owó mi lẹ̀. Bákan náà, Barrister Sikrulai, former chairman, National Hajj Commission, ọ̀rẹ́ mi dáadáa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn náà ní táwọn fẹ́ nìyẹn. Ẹsẹ̀ Islamic Ọ̀yọ́ State, Alhaji Abdulrasheed, àtàìmọye èèyàn tí mi lè kà tán, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín.
Àmín.
Alájọ ọ̀kan lọ́mọ bàbá Mọ́líkà, gbogbo ọjọ́ tó lò láyé ò ní kàn bànújẹ́.
Àmín.
Mo dá ọmọ gẹ́gẹ́ bí defence mi tí ń lè jẹ́ kọ́ta ọjà kú, torí Ọlọ́run ní kọ́kàn wa ọmọ síra wa. Àmọ́ lọ́wọ́ yìí, àwa méjèèjì ti jọ decide pé enough is enough. Àgbèjẹ nìkan kan mọ́, nkálukú gbèjà rẹ̀ lẹ́yìn bàbá Mudiru Markaz nìkan. Bábú Mudiru á dìde sí ọ o, márùn pàtí lágbèjà ẹnìkan mọ́. Kì í gbogbo àwọn bàbá yẹn, gbogbo àwọn bàbá tó kù ni bàbá Mudiru, àwa la ni Mudiru Markaz àfihàn ọlọ́. Ìyá wa kásẹ̀tì, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ ní sìnkú ọmọ, ẹ ní jayé wẹ̀yìn.
Àmín.
Kódà ìyá wa kan, kájọ wò ó àbí kí ni program wọn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo rí bàbá ń Bàrígà, bàbá ń Bàrígà, olórí gbogbo ògo Ìlọrin, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run bá mi san yín lẹ́san dáadáa.
Àmín.
Àtàwọn míì, kódà ẹ̀gbọ́n mi Táyé Ìjọba, àwọn náà pè mí. Ọmọ líle ni bàbá Táyé Ìjọba, èmi àbúrò rẹ̀ náà ọmọ líle. A máa ń tẹ̀lé wọn kiri ńgbà wọn tá a tẹ́ wà Nàìjíríà ni. Bàbá Táyé Ìjọba, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo mọ̀ mọ̀ mọ́ gbé gbogbo call yín ni, torí mo mọ̀ pé n tẹ́ máa pàṣẹ náà nìyẹn. Àtàwọn míì, àtàwọn míì. Nítorí náà, ẹ̀dá tó lóun ò ní forí jẹni tó ṣẹ̀hún,
Jẹni tó ṣẹ̀hún.
Kí ló fẹ́ fi jábọ̀ fáráyé?
Fáráyé.
Kí ló fẹ́ fi jábọ̀ bó dọ̀run?
Ṣùgbọ́n kí ló fẹ́ fi jábọ̀ bó dọ̀run? Kí ló fẹ́ fi jábọ̀ bó dọ̀run? Kí ló fẹ́ fi jábọ̀ bó dọ̀run? Kí ló fẹ́ fi jábọ̀ bó dọ̀run?
Ọ̀rẹ́ wa C2 C2, á parí gbogbo ọjà yìí. Kódà tẹ dórí òun àti ọ̀rẹ́ rẹ̀ ọ̀kan lọ́mọ, gbogbo ẹ̀ náà lá parí. Ó fi dórí ọ̀rẹ́ wa Akadib Sheik dáadáa. Ọlọ́run kó bá mi san yín lẹ́san dáadáa.
Àmín.
Gbogbo tó wà nílẹ̀ yìí, gbogbo ẹ̀ láṣẹ tọ́nà àràǹdẹ̀ tálàáfíà ó jọba nílẹ̀ Yorùbá padà. Mo sacrifice gbogbo ohun tí mo forí gbé lọ yẹn for the peace of Islam as well as the peace in Yorùbá land. Kí Ọlọ́run bá wa dá àlàáfíà padà.
Àmín.
Òǹkàlùkù náà ó dẹ̀ mọ̀ wọn ara rẹ̀ láàyè tó ń kálukú bá wà. Gbogbo àwọn tí wọ́n bú mi, kódà ọ̀kan wà tó bú mi tí ó mọ̀ pé mo ní case pẹ̀lú ohun tí ń gbélé Haúsá. Wọ́n ti fẹ́ declare kínní tí wọ́n fi máa wá òun náà. Èmi mo ní ẹ drop everything, ẹ drop, ẹ drop ẹ. Ẹ jẹ́ ká láàfin àjọba. Ọmọ ìyá wa lòun náà. Ìwọ náà mọ̀ bu gbogbo wa mọ́. Ìwọ kọ́ mọ̀láìkà tó pin náà, torí ọlọ́ ó lè correct wa. Àbúrò yìí mọ́ nìbàdàn nínú ẹni tí máa ń advice mi, tí máa ń correct mi náà wà. Wọ́n á pè mí lábẹ́ aṣọ ni, wọ́n ní búyàn. Wọ́n á béèrè pé kí ló ṣẹlẹ̀, á dẹ̀jọ́ sọ èyí tó bá yẹ káà náà ó ṣàtúnṣe, á ṣe tààmúdní bínú sẹ́yìn káfí ń fi rọ́ọ̀dí wájẹ́ ní ibùní náà sí àtàfílẹ̀ jama. Nítorí náà, gbogbo ẹ̀yin tẹ́ gbọ́rọ̀ wa, Ọlọ́run gbọ́rọ̀ tì yín náà.
Àmín.
Ẹ ní wówó tì, ẹ ní wọ́lá tì, ẹ ní fàìsàn lùgbà.
Àmín. Àmín. Àmín.
Gbogbo ọjọ́ tẹ́ lò láyé, oríire lẹ́ẹ̀mọ́ rí.
Àmín.
Owó data lẹ́lòmíín wá, Ọlọ́run ó fún ọ lówó aeroplane.
Àmín.
Gbogbo wa lára yé ṣe, àárí gbàlò.
Àmín.
Ẹ wá dákun, ẹ bá mi follow page yìí. Nígbà tá à ń jà lọ́wọ́ ní ẹjẹ́ àwọn page wa tẹ́rọ pọ̀ lórí ẹgbà, ìyẹn sì ti lọ́nu. Ẹ bá wa follow eléyìí padà pòròpò, ìyẹn Alwazir TV. Ẹ bá wa follow ẹ, tí dókítà ń bẹ níwájú ẹ. Ẹ bá wa follow ẹ, ẹ like ẹ, ẹ comment síbẹ̀. Bákan náà, Itihad page ti Itihad náà, èmi náà ni mò ń lò ó jù. Ẹ bá wa follow òun náà, ìyẹn lórí Yorùbá Land Council for Islamic Preacher page yẹn náà, ẹ bá wa follow òun náà. Ọlọ́run san gbogbo yín lẹ́san dáadáa.
Àmín.
Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ wá bá wa dòwò pọ̀. Ọ̀rẹ́ mi sí tù, ọjà tá a fẹ́ tà fúnra wa, àyè ti sílẹ̀ báyìí. Àsájàmọ́ á sì náwó. Èmi ẹbẹ́ ni tówó bá ń bẹ lọ́wọ́ ẹja o, àjàmọ́ o, á náwó. Nítorí náà, Thousands acres of land a sì ní lọ́wọ́. Ẹ wá ra lẹ̀ lọ́dọ̀ wa. Ilé náà wà táwọn èèyàn fẹ́ tà, ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ta lé. Hajj 2026, ẹ tẹ̀lé iléeṣẹ́ wa lọ. Àìṣe onípọtimọ́tò àbílọ́kíá, ẹ sì gbádùn Hajj yín dọ́ba. Ẹni ń wọ́kọ̀, ẹni ń wáya, ẹ text message sórí WhatsApp number wa. Ìlú tó bá wà náà ni ìyàwó àtọkọ ẹ wà. Ẹ̀yin ará London, ẹ̀yin young ladies ní UK, ní Europe, lamẹ́ríkà, a ní ìdá àwọn young ladies. Àwọn ọkùnrin pọ̀ lórí platform yẹn tá a rí ìyàwó kéékèèké fún wọn mọ́. Àwọn àǹtí wa ni wọ́n ń bẹ̀ ń bẹ̀ báyìí, táwọn ọkùnrin sì ń ṣe bákan. Ẹ rí ní Nàìjíríà, obìnrin pọ̀, ẹ̀yin ọkùnrin láàrí tó nǹkan. Ẹ message, ẹ dẹ̀ rí majority àwọn tí wọ́n ti lọ́kọ, tí wọ́n ti láya through platform wa yìí. Tá a bá kà wọ́n, they are more than 1,000 yẹn, more than 1,000. Ǹjẹ́ wọ́n bá dẹ̀ ti fẹ́ra wọn tá ìbéèrè mọ́, tí wọ́n bá jà ní wọ́n kàn pé wá, á sọ pé club kan bẹ kán máa join rẹ̀ rárá. Ọlọ́run ó fa àlùbáríkà sí ni, a máa pàdé ara wa lọ́jọ́ iwájú, kò jù bẹ́ẹ̀ lọ. 08057818180. Ẹ mọ́ ọmọ yín wá lè kéwu wa, ẹ sì mọ́ ọmọ yín wá sí school wa, gbogbo wọn ni wọ́n lá àlùbáríkà. Ẹ dákun, ẹ bá follow page yìí ní pòròpò, 08057818180.